Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó dá ọ̀run òun ayé, Ọlọ́run tó tóbi jù, Ọlọ́run tó ń jẹ́ èmi ni. A gbé yín ga nítorí ẹ̀yin ni Ọlọ́run. A gbé yín ga torí Olúwa ni yín. A gbé yín ga torí alágbára ni yín. A gbé yín ga torí ẹ ò yí padà. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Ẹni tó dá wa sí di òní, ẹni tó pa wá mọ́ di àkókò yìí, ẹni tó ṣàánú fún wa, tó fún wa ní agbára rẹ̀, ògo ni fún ọ. Bàbá àgbà, ní orúkọ ńlá Jésù, ẹ sọ̀kalẹ̀ wá. Láti ọ̀run wá, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ̀. Ọlọ́run mi, lórúkọ Jésù, yọ̀ǹda ẹ̀jẹ̀ rẹ̀. Mo béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ aláìlábàwọ́n, ẹ̀jẹ̀ iyebíye, lórúkọ Jésù Kristi farahàn. Ẹ̀jẹ̀ mímọ́ Jésù, ó yá gba ìṣàkóso. Lórúkọ ńlá Jésù Kristi. Ní orúkọ ńlá Jésù Kristi, kí agbára Ọlọ́run kó ṣe àṣepé. Gbogbo ohun àìmọ́, gbogbo ọwọ́ òkùnkùn, gbogbo ìránṣẹ́ èṣù, lórúkọ Jésù, kan ru ìdájọ́ wọn. Kí iná Ọlọ́run kó jó òkùnkùn àti ọ̀tá run. Àmì ọ̀run lórúkọ Jésù kó dààmú tayé, kí ìmọ́lẹ̀ kí ó wà. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ògo ni fún ọ. Jésù Olúwa wa, àmín. A mú kí wa lórúkọ Olúwa wa Jésù Kristi lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí a rí gbà láti jẹ́ ọ̀kan nínú alààyè lónìí. Mo dúpẹ́ pé Ọlọ́run pa ẹ̀mí wa mọ́. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oríṣiríṣi ìṣẹ́gun àti testimony tí Ọlọ́run ṣe nínú àwọn èèyàn nínú program Wednesdays 7 yẹn. Mo dúpẹ́ Ọlọ́run ṣẹ́gun fáwọn ènìyàn. Ọlọ́run borí ọ̀tá àwọn ènìyàn. Ọlọ́run la ọ̀nà àbáyọ fún àwọn ènìyàn. Wà ìdílé mi tí wàhálà tilẹ̀ wà, Ọlọ́run jà, ó ṣẹ́gun. Ọlọ́run dá ìkólọ padà. Ọlọ́run ṣiṣẹ́ ìyanu, ojútùú wà. So I really thank God for what he has done throughout the programs that we did for like 7 weeks, 7 Wednesdays. I thank God for revealing himself and his power. I thank God for, pervert, I mean, people's life. God really intervened and God really delivered his people. So we thank God for that. Now, today I want to talk about, because I heard the voice of God, I prayed the last Wednesday when we were about to finish, while I was praying, God told me about this. So after that day, I was praying and searching in the Lord to know the actual thing that God was telling me. And I could see that, I mean, God told me that we should, I mean, pray and talk about it. There is some things that God wanted to do. There are some things that God wanted to do in people's life. I think God wants to help some people. So, and he has called for that we should pray. I really want to talk about it and pray about it. And the topic is from the book of Psalm. Let me quickly take you there and we start from there. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò ṣiṣẹ́ ìyanu. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò jẹ́rìí ara rẹ̀. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé yóò ṣe àṣepé. Yeah, I want to read the Bible. I want to read from Psalm, from the book of Psalm, from the book of Psalm. Let me read from my Bible. Sorry to. From the book of Psalm 121, Psalm 121, Sorry for being late. I was trying to get something done on our page, and that delayed a bit. So I thought, and I could see some people waiting on the list. I'm so sorry for that. So I want to read from the book of Psalm, Psalm 121. And that was the voice that I heard from God that I'm praying about, that I want to talk about. Psalm 121. I will lift up my eyes unto the hills, from whence cometh my help. My help cometh from the Lord, which made heaven and earth. He will not suffer thy foot to be moved. He that keepeth thee will not slumber. Behold, he that keepeth Israel shall neither slumber nor sleep. The Lord is thy keeper, the Lord is thy shade upon thy right hand. The sun shall not smite thee by day, nor the moon by night. The Lord shall preserve thee from all evil. He shall preserve thy soul. The Lord shall preserve thy going out and thy coming in from this time forth and even for evermore. Mo gbọ́ ohùn yẹn, I heard the voice pé níbo ni ìrànwọ́ rẹ yóò àti wá? So then I had to wait a bit. I'm still, concentrate a bit to know what God is trying to tell me. So I asked the voice that I asked the Spirit of God in me that I had a voice that said, where will my help come from? So then God said, yes, that's people's mind towards you, towards the children of God. That's devil pronunciation towards people, towards, children of God, towards myself and towards you and towards all the children of God. That's their thought. That's their mindset. Where will your help come from? In many ways, in many things, if we sit down and think, there are many ways that we consider we need help. And it has not really been done, or maybe God is doing something about it. But there are still powers there waiting and challenging and keeping asking that where will your help come from? So they are sitting waiting that we know what we're going to do. Even if God has a plan for you to help you, we will not let it come to pass. They believe they have power. Let's talk about human beings, people that are using juju or evil or traditional powers against others. Evil prophets that are using the evil prophet, all these evil, evil prophet of God, evil imam, all these evil, evil, evil priests, people that are not happy at people's good or people's happiness. People that doesn't want people to be happy, that does not want people to be helped. There are many things in our environment or community or around us that are really against us. They didn't want your help, my help to come forth. So let's look at the Bible from the beginning. When God created heaven and earth, when God created heaven and earth, from the beginning, God himself had planned. From the beginning, God himself blessed his people. God did not create us or created us to suffer. It wasn't the plan of God to create us to be in poverty, to have no shelter, to have no blessing, or to have no good earth. That wasn't God's plan. Kò ń ṣe ìdùnnú Ọlọ́run. Never God has ever planned that poverty in tribulation, that we in illness. So when God created or created Adam, let me read for you Genesis chapter 1 from verse 28. And God blessed, from verse 27. So God created man in his own image. Let me read from verse 6. And God said, let us make man in our image. You can imagine. Tí ọmọ bá jọ òbí ẹ̀, inú òbí máa ń dùn ni. All these children that we are having, all the children that we are having, if they look like us, we do happy that it looks like me. So if God himself had planned or had planned or agreed To create you and me to be like himself. So that means he really loves us and he has a good plans towards us. In chapter 1 from verse, and God said, let us make man in our image, after our likeness, and let them have dominion over the fish of the sea, and over the fowl of the air, and over the cattle, and over all the earth, and over every creeping thing that creepeth upon the earth. That is God's plans towards you and I. That is God's plans towards you and I. So God himself created, even before you were created, God himself had already planned to bless you, to make you, to give you power to dominate and to be in charge and in control of everything that he had created. So you are created as his image and as God's own image and as his likeness. So, and straight away from God created man's own image, in the image of God and female created. First, and God blessed them, and God said unto them, be fruitful and replenish the earth, and subdue it, and have dominion over the fish of the sea, and over the fowl of the air, and over every living thing that moveth upon the earth. I have given you every herb bearing seed, which is upon the face of all the earth, and every tree in the which is the fruit of a tree yielding seed. To you it shall be for meat, and to every beast of the earth, and to every fowl of the air, and to everything that creepeth upon the earth, wherein there is life, I have given every green herb for meat. And it was so. And God saw everything that he had made, and behold, it was very good. And the evening and the morning were the sixth day. Even right from the beginning, God for you and for my. Now you could now see that God himself blessing us. There are some powers somewhere waiting that we will see how it will come to pass. We will see, we know that, oh, it is ordained and you are being created and being blessed to have a good husband in the future, to have a good job in the future, to have a happy family in the future, to have good children in the future. We could see that God had blessed you, but we are going to see where it will come from. And that was what happened in Genesis chapter 2, chapter 3. The enemy visited. He had seen that God had pronounced. God himself had decreed. God himself had declared. God himself had blessed them. Ìgbà tó Ọlọ́run dá wa tán, ó súre fún wa. Nínú ayọ̀, nínú agbára ẹ̀, ó súre fún wa. Ọlọ́run ṣètò ayọ̀ ire. Gbogbo tí mo kà ń bẹ̀ yẹn, ẹ gbilẹ̀, ẹ ṣèkáwọ́, ẹ jọba, ẹ ṣe. God really blessed his people. But there are some powers somewhere that they are waiting for that fulfillment, that they are there to attack and to against that and to turn it upside down. They are where you are born. They are in your community, in your environment. You can imagine even Jesus, when Jesus was born, immediately that his star had been revealed, immediately that the message had been given, immediately that he had been born, immediately he had been given birth to, the enemies, the king at his own time knew, and he quickly sent people to go and investigate. And after being told, then he declared that they should be killing all children. You can imagine, they were not the one that you are looking towards to receive help from them. So what's their problem? They were not the one that created you. What's their problem? Your own blessing that God has ordained to be yours is not meant for them. They have their own. So, but what was their problem? What is their problem? What are their problems? Because they are evil, because they are enemies, because they are wicked, because they are darkness, because they are God's enemy, your own fulfillment enemy. So they shouted, where will he come from? Níbo ni ó ti wá? Àìmọye ọ̀nà lèṣù àtọ̀tá àtayé máa ń gbà kọ́wọ́ èèyàn má bàa tẹ ire. They will draw you to be sinning. They will move, they will really, they can possess you.
They can initiate you. They can influence you in a way that you will be doing the wrong thing that will not let the promise of God come to pass. They have their own three. The day of Adam and Eve, and it happened even in the day of Jesus. Devil located him. Devil made sure that he knew where he was, and he tested him. He tried him in order to block the blessing of God, in order to block the promises of God, in order to block every good thing that God had for him. Níbo ni ìrànwọ́ rẹ yóò wá ti wá? Àkókò ò sí fún mi púpọ̀ láti sọ̀rọ̀ púpọ̀, but mo fẹ́ kí òye ẹ̀ yé yín. Ọlọ́run tó ṣiṣẹ́ nínú ọ̀sẹ̀ 7 tí mo fi ṣe program, ó ṣiṣẹ́ ìyanu o. Ó ṣe láyé mi, ó ṣe nínú ilé mi, ó ṣe ní chọ́ọ̀chì mi, ó ṣe ní ayé àwọn èèyàn tó yí mi ká àtàlòmíràn láti ìlú mi. They called me and they gave me the testimony of what God has done. God really tackled and God destroyed the power of darkness that is tormenting, that is afflicting, that is disturbing their life. It was dealt with and they were delivered and they were able to receive their goodness. Ẹlòmíì kú sí ayé Ọlọ́run ṣẹ́. In fact, nínú ẹbí tèmi gan, Ọlọ́run ṣe ogun nǹkan tó lágbára. Ogun tí da ilé rú, tí dẹbí rú, ogun tó tí ya ọmọ nípa ogun òkùnkùn ayé, Ọlọ́run ṣẹ́gun ẹ̀. Níbo ni ìrànwọ́ rẹ yóò ti wá? Ibi tí oore rẹ ti wá náà ni ìrànwọ́ rẹ yóò ti wá. Ọ̀pọ̀ èèyàn láyé wọn mọ̀, they didn't know where their help could come from. And that is why they do go to, I mean, human being. They do go to the government. They do go to the herbalist. They do go to the witches and wizards. They do go to the devil. Níbi tí òye òye lómi ìdè, èṣù lá lọ bá, ṣéṣù níre ni. Some people will even go to the devil. Are you now saying devil is the creator, or you think devil has something good? No, he's only drawing you nearer to deceive you so that we have power over you to take what you have received or what you have gotten from God. And that is what he did in the time of Adam and Eve. He knew what God has given to them. He knew the ordination of God upon them. So he deceived them to disobey God. He deceived them to misbehave. He deceived them to withdraw, I mean, to withdraw what they have received. And after they had been, I mean, deceived, they were judged by God, and they came short of the glory of God. At the time of Jesus, he wanted to do, he couldn't do, because Jesus had the word of God himself. Jesus is in the spirit. If you are a Christian and you do not have the Spirit of God, you are powerless. If you are a Christian, even if you have the word of God and you are not in the spirit, you can never conquer the flesh or the darkness or the enemies, because they are always in the spirit to attack you. They are always in the spirit to get hold of you. They are always in the spirit to steal from you. So if you are not in the spirit, kò ṣeé ṣe láyé, you can never comprehend or conquer them. Where will your help come from? And that is why we still remain whom we are. That is why we are still struggling. That is why we are still in our poverty. We are still in our disease or illness or illnesses. That is why we are still in our problem, because there are powers that are challenging, that go against us every moment. That where will that help come from? Ọjọ́ kan mo wà nínú ìran kan, áńgẹ́lì yẹn bẹ̀ mí wò, ó lóun máa ń sunkún lórí, ó ti pẹ́, ọ̀rọ̀ eléyìí ti pẹ́ gan-an, ó lóun máa ń sunkún lórí ọ̀rọ̀ mi. Mo ní kí ló dé? Ó ní tó bá jẹ́ mo rí ayé mi ni, ó ní ní èjì báyìí ló ti yẹ kí n dà báyìí, èjì báyìí ló ti yẹ kí n dà báyìí. Ó ní yunifásitì báyìí ní n bá lọ nígbà ní ayé mi. Ó ní nǹkan báyìí ni mi bá study. Ẹlòmíà lọ sí school. Some people will go to school, they would not even pray to know, "Father, what do you want me to go and study?" They didn't know that God has a plan for us. It doesn't come, they don't understand that they should ask. Ẹlòmíà lọ ṣe course oníkọ́ọ̀sì, àṣìṣe oníṣẹ́, àwa máa struggle because it was the devil that planned that. So I was told by the angel that you could have known, you could have done this, this course you could have done, this is what you could have been and become. He was crying. Then he now told me. Then I said, "What do you want me to do?" He now gave me prayer points. Ó ní kí n sọ fún Ọlọ́run pé, ó ní kí n gbàdúrà pé, I couldn't remember the prayer point he gave me in my vision. Then I prayed that prayer. Thank God for his goodness today anyway. They were able to delay that university then.
They think they were able. I thought they think they had destroyed, but they didn't. After all, Ọlọ́run tiẹ̀ wá sóòṣe kì í wá tún kì í tiẹ̀ wá ṣe Nàìjíríà mọ́. Nílùú òyìnbó, Ọlọ́run la ọ̀nà mi láti kàwé yẹn. Níbo ni ìrànwọ́ rẹ yóò ti wá? Ayé ń béèrè, èṣù ń béèrè, òkùnkùn ń béèrè, ọ̀tá ń béèrè. Àwọn tí wọ́n pè lọ́rẹ̀ẹ́ tó yí ọ ká, kò sẹ́ni tó fẹ́ kéèyàn tó ń débi tí ó jò ń lọ. Wọ́n ń béèrè pé bo ni ìrànwọ́ ẹlòmíì. Wọ́n ti mọ level ẹ̀ pé nǹkan wọ́n á ní kíni kò nílé, kò nílé. Ẹlòmíì wọ́n á nílé kan ló kọ́ mọ̀. Ẹlòmíì wọ́n á ní kíni ọkọ ti tó mẹ́sàn-án tó ti ní. Ẹlòmíì wọ́n á ní kíni nǹkan ẹyọ kan ló ní, because they know your level, they know your standard, they know your capacity, they know your strength, they have seen everything about you. So they themselves had already measured you. So and they will be there to stand and sit and say, We will not allow him to reach his destination." Who are they? Devil. It has never been God. I'm telling you. Who are they? Darkness. Who are they? Enemies. Who are they? Your own self. Your own self. Ìwọ fúnra rẹ, ẹran ara rẹ. Ẹ jẹ́ ká ka Bíbélì. Let me read Bible. Níbo, where will your help come from? You may need help. I'm very sure, because I need help in some, I mean, in many things. Your own could be in your education. Your own could be in your family. Your own could be in your body. Your own could be in your marriage. Your own could be in your profession, in the kind of job you are doing. But I was praying for someone nílùú òyìnbó, mi ò fẹ́ dárúkọ bẹ̀. Wọ́n fún ẹni nọ́mbà pé kó pè mí ni. Mi ò rí rí, mi ò tí ì rí di sí. So when I was praying for the person on the phone, then I said, "I'm sorry o, I saw you pushing the wheelbarrow." Ìlú òyìnbó ló dẹ̀ wà. Mo ní mo rí pé wheelbarrow lẹ́ ń tì. Mo lẹ́yìn kọ́ ogun èṣù ni, ogun ayé ni. Mo tún sọ fẹ́ni mo ní mo rí pé ẹ sorry, bẹ́ẹ̀ ni yẹn bá ń gbọ́ kó má bínú, mi ò kú dárúkọ wọn dẹ̀ mọ̀ yín. Mo kàn fẹ́, mo fẹ́ káyé mọ̀ bọ́lọ́run ti tóbi tó ni. Mo ní mo rí pé ẹ dúró dáadáa, bẹ́ẹ̀ ṣe dúró, ẹ dúró, ẹ bend. Mo ní mo rí pé mo ṣáà sọ gbogbo ohun tọ́lọ́run sọ fún mi yẹn. Gbàtẹ́ni èmi gan gbà tí mo rí, if I am not sure of what I have seen, I dey mean I didn't really understand my God that always talking to me, and wouldn't have opened my mouth and say that I saw someone with wheelbarrow pushing wheelbarrow. Then, but because I know what God has revealed to me, then I told him. Then when I finished, he said, "Daddy, let me talk. Yes, my life is like I'm pushing wheelbarrow. Though I'm in America. Mo dẹ̀ ti wà ń bẹ̀ ṣe díẹ̀, ṣùgbọ́n ojú ń pọ́n mi." He said, I'm in a very I'm struggling too much. Ó ní iṣẹ́ tó ń ṣe ò ní ìtumọ̀. Òun ti wá ṣẹ́ eré. He has tried many times to get a very good job and ó dẹ̀ máa ń rí bọ̀ wọn jù ó bọ́ sí i. Kò wá jọ pé ó ń gbààrò. He was so in labour. He was in a mess. Ogun ni, èṣù ni. And he told me, said tí ọ̀nà bá fẹ́ là fún ba ọ̀nà ńláńlá tó máa sọ di mílíọ̀nìyà, ṣùgbọ́n wọn àjẹ́ kó bọ́ sí i láyé. Mo ní mo rí attachment òkùnkùn kan níbi orí ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní òun sápù yàrá. He said he has run away from his room even to the sitting room. He said he's now been sleeping on the sofa, and sometimes you will still see that evil power jump on the chair or on the bed to attack him. You can imagine. There are powers that are monitoring you. There are powers that are monitoring me to change the blessing of God into a curse, to change the goodness of God into another thing. They know what God has ordained you to be, or what God to be, but they are there to destroy. And that was what the Bible says about devil. Let me read Bible quickly. Let me read Bible quickly. Àkókò agbára, ẹ ronú ẹ pa ìwà dà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Those people that are on Zoom, if it reach like some minutes, it might stop. I will pray back. That's what it does anyway. But that doesn't mean I will not pray back. I will still pray back. Ẹ ronú ẹ pa ìwà dà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àkókò agbára, níbo ni ìrànwọ́ rẹ yóò ti wá? Ohun ọ̀tá ní ohun èṣù ní ohun ayé, ohun ẹran ara, ohun àìgbàgbọ́. Ṣùgbọ́n Bíbélì àti òdodo wípé ìrànwọ́ rẹ yóò ti ọwọ́ Ọlọ́run wá, ibi tí mo kà yẹn. Ohun púpọ̀, ọ̀nà púpọ̀ láti ní ìrànwọ́ Ọlọ́run nínú àgọ́ ara, lórí iṣẹ́ wa, nínú ẹbí wa, nínú ayé wa, nínú ilé wa, ní ẹgbẹgbẹ̀rún ọ̀nà láti ní ìrànwọ́ Ọlọ́run. Kí àmọ́ tí a kò bá mọ̀, ogun ayé wa lè má ṣẹ.
Tí a kò bá mọ̀, let me read the book of Judge, ìwé onídàájọ́, ìwé onídàájọ́. I want to read the book of Judge chapter 6 verse 9. Let me read some things and pray with you. 6:9. Chapter 6 verse 9. Let me read English Bible, please. Midian so impoverished the Israelites. Midian so impoverished the Israelites that they cried out to the Lord for help. When the Israelites cried to the Lord because of Midian, he sent them a prophet who said, "This is what the Lord, the God of Israel, says. I brought you up out of Egypt, out of the land of slavery, and I snatched you from the power of Egypt and from the hand of all your oppressors. I drove them from before you and gave you their land. And I said to you, I am the Lord your God. Do not worship the gods of the Amorites in whose land you live, but you have not listened to me. The angel of the Lord came and sat down under the oak tree of da, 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 da. You can imagine. His people were in a big mess and distress. Àwọn èèyàn Ọlọ́run wọ́n wà nínú ìpọ́njú ńlá. Àwọn èèyàn Ọlọ́run wà nínú ìdààmú, wà nínú ogun. But nítorí wọ́n mọ̀ pé Ọlọ́run knew, and because their help will come from. Let me ask you, if your help didn't come from God, if you or if you are enemies by the devil, if you are tormented by the witch, by evil spirit or any demon, do you think demon will deliver you from demon? Even if it happens, it's for a while. They must have told them, please, just give us time to because we too want to get some money from him. Allow us to help him a bit. So we will do some things and he will think that the prayer is answered. So we will get our money from, and later you can still catch him back. Because if devil is tormenting you, devil cannot deliver you from the devil. If enemies, the wicked ones, if they are tormenting you, if they are attacking you, if they are causing anything in your life, there is no way devil will save you from them, or any juju, or your own knowledge or wisdom. It has gone beyond your imagination or your knowledge or wisdom. This is evil. This is wicked. These are enemies. This is a spirit. If you do not look unto the Lord for your help, that means you have forgotten that is the creator of heaven and earth. That means you have forgotten is the source of your life, is the source of all things, is the source of everything. The Israelites, they were in that big mess, but they could remember that it is only our God that can save us. So they cried and called upon their God. And God was talking that I was the one that drove you from Egypt. I was the one. So here it was the Midianite. So God was remembering, I mean, telling them, try to remind them that was I not the one that delivered you from Egypt? Was I not the one that gave you your promised land? I drove people out of that land for you to inherit it. I drove people out of that position for you to inherit it. I am the Lord. But now that you have started misbehaving again, then I gave you up. Now, what I'm saying is, no any power. Let me ask you something. If God himself delivered you as like the Israelite, when Abraham, that your seed will be delivered to Egyptian. If God had delivered you to the enemies, do you think the enemy will release you if God did not command? God will not until you go back to God and forgive me and deliver me. Let me read more. Let me read more. Let me read more. Exodus 3 chapter 8. Exodus 3. Exodus 3. Exodus 3 chapter, Exodus chapter 3 verse 8. Exodus chapter 3 verse 8. Let me read. Níbo ni ìrànwọ́ wa yóò àti wá? Ìrànwọ́ wa yóò ti ọwọ́ Olúwa wá, ẹni tó dá ọ̀run ayé. So I have come down. Let me read from the Lord said, I have indeed seen the mystery. Then he said, I am the God of Israel. From verse 7, the Lord said, Exodus chapter 3. I want to read from verse 7. The Lord said, I have indeed seen the mystery of my people in Egypt. I have heard them crying out because of their slave drivers. And thank you, Brother Sam. And I am concerned about their suffering. So I have come down to rescue them from the hand of the Egyptians and to bring them up out of that land into a good and spacious land, a land flowing with milk and honey, the home of the Canaanites, Hittites, Amorites, Perizzites, Hivites, and Jebusites. And now the cry of the Israel has reached me, and I've seen the way the Egyptians are oppressing them. So now go, I am sending you to Pharaoh to bring my people, the Israelites, out of Egypt. But Moses said, so God indeed raised someone up to go and deliver his people because they cried unto their Lord. Let me continue reading because I have some place to read. Let me read chapter 5 as well. Chapter 5, verse 23. Chapter 5, verse 23. Chapter 5, verse 23. God will deliver you. Ever since I went to Pharaoh to speak in your name, he has brought trouble upon these people, and you have not rescued your people at all. Oh my God. Let me quickly read chapter Isaiah. I want to read the book of Isaiah chapter 36. Isaiah chapter 36. You will see the enemies. You will see the Isaiah 36. Isaiah 36. Akoko Agbara. Let me read from verse 14. Okay, let me read from verse 1. In the 14th year of King Hezekiah's reign, I captured them. Then the king of Assyria sent his field commander with a large army from Lachish to King Hezekiah at Jerusalem. When the commander stopped at the aqueduct of the upper pool on the road to the watchman's field, Eliakim, son of Hilkiah, the palace administrator, Sebna the secretary, and Joah, son of Asaph, the recorder, went out to him. The field commander said to them, Tell Hezekiah, this is what the great king, the king of Assyria, says. On what are you basing this confidence of yours? Can you imagine? On what? Some people are still waiting on the Lord, believing God for his goodness, for his promise. But the enemies are somewhere saying, they are asking. You can imagine. Yeah, he said, the word Assyria says, on what are you basing this confidence of yours? They are asking for your confidence. You say you have strategy and military strength, but you speak only empty words. On whom are you dependent that you rebel against me? It was an enemy that was asking them such a situation. Because this kind of enemy did not know how powerful God is. They always underrate our enemy. They always underrate God's that which God that will deliver. Look now, you are depending on Egypt, that splintered reed of a staff, which pierces a man's hands and wounds him if he lands on it. Such is Pharaoh, king of Egypt, to all who depend on him. And if you say to me, we are depending on the Lord our God, isn't he the one whose high places and altar Hezekiah removed, saying to Judah, Jerusalem, you must worship before this altar? Come now, make a bargain with my master, the king of Assyria. I will give you 2,000 horses if you can put riders on them. How then can you repulse one officer? Oh, sorry. Come now, make a bargain with my master, the king of Assyria. I will give you 2,000 horses if you can put riders on them. How then can you repulse one officer of the least of my master's officials, even though you are depending on Egypt for chariots and horsemen? Furthermore, have I come to attack and destroy this land without the Lord? The Lord himself told me to march against this country and destroy it. Then Eliakim, Sebna, and Joah said to the field commander, please speak to your servant in Aramaic, since we understand it.
speak to us in Hebrew in the hearing of the people on the wall? But the commander replied, was it only to your master and you that my master sent me to say these things, and not to the men sitting on the wall who, like you, will have to eat their own filthy and drink their own urine? Then the commander stood and called out in Hebrew, hear the words of the great king, the king of Assyria. This is what the king says. Do not let Hezekiah deceive you. He cannot deliver you. Do not let Hezekiah persuade you to trust in the Lord when he says the Lord will surely deliver us. This city will not be given into the hand of the king of Assyria. Do not listen to Hezekiah, the king of Assyria. Make peace with me and come out to me. Then every one of you will eat from his own vine and victory and drink water from his own water, until I come and take you to a land like your own, a land of grain and new wine, a land of bread and vine's. Do not Hezekiah mislead you when he says, the Lord will deliver us. Has the God of any nation ever delivered his land from the hand of the king of Assyria? Where are the gods of Hamath and Arpad? Where are the gods of Sepharvaim? Have they rescued Samaria from my hand? Who of all the gods of these countries has been able to save his land from me? How then can the Lord deliver Jerusalem from my hand? But the people remained silent and said nothing in reply, because the king had commanded, do not answer him. Then Eliakim, son of Hilkiah, the palace administrator, Sebna, the secretary, and Joah, son of Asaph, the recorder, went to Hezekiah with their clothes torn and told him what the field commander had said. He was challenging them that, do you think your God will deliver you from me? Can you just imagine the pride that they have? Can you just imagine whom do they think they have? So also your enemies, because if they are not powerful, since we've been struggling, since we've been working hard, since we've been praying, since we have been trying to do this or that work, some are still not being delivered. Àwọn míì ò ti sìn náà nítorí ọ̀tá agbára, nítorí ọ̀tá ní agbára. Níbo ni ìrànwọ́ wa wà ti wá? Níbo ni ìrànwọ́ èmi àti ìwọ ti wá? Báwo lèmi àti ẹ ṣe fẹ́ bọ́? How are we going to be delivered? How are we going to be saved? Where will our help come from? Now let me read again. Let me quickly read my Bible. Oh my God. Àkókò agbára. I want us to read Bible. Let's quickly read. Àkókò agbára. Ọlọ́run nìkan ló lè gbani, torí Ọlọ́run ní agbára láti gbani, torí Ọlọ́run ló dá ọ̀run ayé, torí Ọlọ́run ló dá gbogbo ipá àti agbára. I've just read Isaiah chapter 6, how the powerful king, or that, I mean that enemy, how he was, making out, because he knew the kind of power that he has. But let me tell you, for God to have sent me to do this kind program or to pray with you, God has come to deliver you. Let me read Bible. Exodus chapter 5. Yes. Exodus chapter 5. Oh, I've read that one. Let me read Job 5:9. The book of Job 5:9. I want to pray with you. We will pray. Now, if your enemies are saying, who will deliver you? If I were you, I would tell them that I know the Lord God I am serving and is going to deliver us. Job chapter 5, I want to read from verse 19. Job chapter 5, verse 19. Job 5, verse 19. From six calamities he will rescue you. In seven no harm will befall you. In famine he will ransom you from death, and in battle from the stroke of the sword. You will be protected from the lash of the tongue and need not fear when destruction comes. You will laugh at destruction and famine and need not fear the beast of the earth, for you will have a covenant with the stones of the field, and the wild animals will be at peace with you. You will know that your tent is secure. You will take stock of your property and find nothing missing. You will know that your children will be many and your descendants like the grass of the earth. You will come to the grave in full vigor Like sheep gather in seasons. We have examined this and it is true. So hear it and apply it to yourself. If you are in God, if you trust in God, if you believe God, if you truly a child of God, your help will surely come from the Lord. Let me tell you something. Èṣù máa ń halẹ̀ mọ́ wa torí ó máa ń dààmú wa, nítorí èṣù máa ń gbàgbọ́ wípé tí ìṣòro wa bá pọ̀, tí wàhálà wa bá pọ̀, a máa bẹ̀rù. Ìyẹn ló máa ó ti mọ̀ pé tá a bá ti bẹ̀rù, a lè ṣìṣe kíákíá. So àrékérekè èṣù ni pé kó dẹ́rù ìṣòro ẹ bà ọ́. Àrékérekè ọ̀tá ni pé kán dẹ́rù ìṣòro ẹ bà ọ́. Kò sí ìṣòro tó ju Ọlọ́run lọ. Kò sí ìṣòro tó tiẹ̀ tó Ọlọ́run in the first place. Kò sí ìṣòro èyí tí Ọlọ́run kò ní agbára lé lórí. Ṣùgbọ́n èṣù máa ń mọ̀ọ́mọ̀ dẹ́rù bà wá so that a sá kíjokíjo. À lè wá ìrànlọ́wọ́ lọ síbi tí kò yẹ. Ṣùgbọ́n ẹni tó mọ Ọlọ́run á sọ pé ìrànwọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run wá. Kò ń ṣe Ọlọ́run lásán, Ọlọ́run tó dá ọ̀run òun ayé. Kò ń ṣe Ọlọ́run tí èṣù tàbí tí ayé lè borí. Ọlọ́run tó ní agbára lórí ayé, tó ní agbára lórí èṣù, Ọlọ́run tó ní agbára lórí òkùnkùn, Ọlọ́run tó wà ṣáájú kí ayé àtọ̀run tó wà, Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Onísáàmù Psalm 68, ó ní bá a tilẹ̀ di ẹrù wúwo rù wá, Ọlọ́run náà nìgbàlà wa. Ó túmọ̀ sí pé ẹ̀ṣẹ̀ ni ká tiẹ̀ ká ní àṣì pé a ní Ọlọ́run, pé a gbọ́ Ọlọ́run, bá gba Ọlọ́run gbọ́, Ọlọ́run ní agbára láti gbà wá. Àkókò agbára. Níbo nìrànwọ́ ẹ ó ti wá láti ní ìwòsàn? Ìrànwọ́ ti wá láti borí ogun ibùjókòó yẹn? Níbo nìrànwọ́ ẹ ó ti wá láti gbà ọ́ lọ́wọ́ ìpinnu ọ̀tá? Níbo nìrànwọ́ ẹ ó ti wá láti ní promotion? Níbo nìrànwọ́ ẹ ó ti wá láti rí àánú gbà? Níbo nìrànwọ́ ẹ ó ti wá láti rí iṣẹ́ tó ń wá yẹn? Níbo nìrànwọ́ ẹ ó ti wá tó fi gba ire ayọ̀ rẹ? Níbo nìrànlọ́wọ́ ẹ ó ti wá tẹ́mi ẹ ó fi gùn tó fi ní kúkú ìyà ikú àìsàn? Níbo nìrànwọ́ ẹ ó ti wá tó ti ṣẹ́gun òkùnkùn àtogun ilé bàbá, ogun ilé ìyá? Níbo nìrànlọ́wọ́ ẹ ó ti wá tó ti ṣẹ́gun àwọn alágbára ayé, àwọn olóṣèlú ayé, àwọn agbénipa? Níbo nìrànwọ́ ẹ ó ti wá tó ti bọ́ lọ́wọ́ ewu? Where will your help come from to be delivered from your calamities, your tribulations, all the storms of life? Where will your help come from to be delivered from that wicked one, the devil, the witches and wizards? Where will your help come from? I am telling you today that if you still put your hope in the Lord, if you still rely on God, your help will come from God. Anyway, Adam and Eve were being captured because they had forsaken God. They rebelled against the word of God. They disobeyed the truth. That's the only thing that could let you be captured. That's the only thing that could let you be disappointed. That is the only thing that could allow the enemy to overcome, to defeat, or to conquer you. But if you put your trust in God, if you dearly hold on to the Lord, if you trust God and you have faith in God, your help will surely come from the Lord. Ìrànwọ́ rẹ yóò ti ọwọ́ Olúwa wá. Agbára rẹ yóò ti ọwọ́ Olúwa wá. Your strength will come from the Lord. Your help will come from the Lord. Your blessing will come from every good thing that you are hoping for, believing for, will surely come from the Lord. I could remember many years ago that I was in a big mess. A lot of things. Devil will always try. He will be using people to come and tell me to go for juju. He will be using people to come and tell me to go and receive power. He will be using people. Some people will even come and say, you have Jesus, see your life. Look at how you are. But the only Spirit in my life will be telling me, wait on the Lord. Wait, God is coming. God is coming. That I have reason to thank God that it is not about being that I've become something, but my today is better than my yesterday. At the same time, the reason why I'm thanking God is God so helped me in order not to forsake him then. Ọlọ́run jẹ́ kí n fòun sílẹ̀ ńgbà yẹn. Ọlọ́run tí mo dúró tì láti gbà yẹn náà mo dúró tì dì sí. Ìyẹn jọpẹ́ mi lọ o, pé mo tiẹ̀ wà nú Ọlọ́run di èní. Mi ò padà sínú ayé lọ ṣẹbọ, mi ò gbẹ́yẹ, mi ò gbòkùnkùn, mi ò jalè, mi ò ṣe láti ọdún tí mo ti ní Jésù mi, mi ò padà Bá wọn ṣe wé ṣoògùn àbí ṣẹbọ. Mi ò padà tẹríba fún ayé kankan títí dìsinsìnyí. Ọlọ́run tó ṣèlérí yẹn náà ló gbà mí, tó sì tún máa gbà mí. Ẹnu mi gbà láti sọ fún ọ pé ìrànwọ́ ò ti ọwọ́ Ọlọ́run wá, ìṣẹ́gun ó ti ọwọ́ Ọlọ́run wá, ìwòsàn ó ti ọwọ́ Ọlọ́run, ó ti ọwọ́ ẹlòmíràn. Some people are still, they are children of God. At the same time, they are still committing sin, and they will be thinking, maybe I'm not of God, maybe I don't be. You belong to God. Wait on the Lord. God is coming to perfect you. God is coming to empower you. God is coming to give you strength over sin. God is coming to enable you, to give you his grace and capacity. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà. Mo lè tẹ̀síwájú torí mi ò tiẹ̀ tí ì bá débi kankan, but I want you to pray. Sọ fún Ọlọ́run wípé Olúwa, lórúkọ Jésù Kristi, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n ríran lọ́wọ́ rẹ gbà, Ọlọ́run. Ẹ jọ̀ọ́, tí Ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́, ta ló lè dènà? Ta ló lè dá ọ dúró? Ta ló lè mú Ọlọ́run? If God has come to help you, if God has become your helper, if God is here to help you, who will stop God? Whatever, I mean, there will be something that you have done wrong, that your generation, your forefathers, your parents have done wrong, that has enabled the enemy to have power over you, that has given you up to the enemies. I want you to start your prayer from there. Any sin in my life that has given me or my help to the enemy, that has let God himself withdraw to help me, Father, forgive me. Forgive me of all my sin. Ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ rí ìrànwọ́ rẹ̀, tó jẹ́ kí ìwọ Ọlọ́run fi mí sílẹ̀ láì ní ìrànlọ́wọ́, tó jẹ́ kó fi mí sílẹ̀ fún ogun àti ìdààmú. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ náà jì mí. Ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ rí ìrànwọ́ ẹ̀ láti ṣẹ́gun ayé mi, tí ò jẹ́ rí ìrànwọ́ ẹ̀ láti borí ogun, ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ lórúkọ Jésù láti ní ìwòsàn, ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ìwọ Ọlọ́run ràn mí lọ́wọ́ láti bọ́ lọ́wọ́ ayé, ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kó ràn mí lọ́wọ́ Ọlọ́run mi láti rí ọ̀nà àbáyọ, dárí ẹ̀ṣẹ̀ jì mí. Ẹ̀ṣẹ̀ àwọn òbí mi, ẹ̀ṣẹ̀ àwọn ẹbí mi, ẹ̀ṣẹ̀ tèmi gangan, any of my sin or my parenting or my generation or my family or my whatever sin that has given me up to the enemy, that has even made God to withdraw his hand from my life, Father, forgive me in the mighty name of Jesus. Olúwa, ṣàánú fún mi. Olúwa, dáríjì mi. Olúwa, ṣàánú fún mi. Jésù Olúwa wa, in Jesus' name we have prayed. Tell God, let your mercy help me. Jẹ́ kí àánú rẹ ràn mí lọ́wọ́. Jẹ́ kí àánú rẹ jẹ́ kó ràn mí lọ́wọ́. If devil is pointing to your sin, if the wicked one are pointing, if they are pointing to your sin, your inability, your infirmities, if the mercy of God has come to help you, the mercy will speak to them that I am his God and I've given my life to him and I've forgiven him. I have come to help. That is God's mercy. Sọ fún Ọlọ́run, jẹ́ kí àánú ẹ ràn mí lọ́wọ́ láti borí, láti ṣẹ́gun. Jẹ́ kí àánú ẹ ràn mí lọ́wọ́ kí n lè ṣẹ́gun. Jẹ́ kí àánú ẹ ràn mí lọ́wọ́ káyé mi lè yí padà. Jẹ́ kí àánú ẹ ràn mí lọ́wọ́ kí àdúrà mi lè gbà. Prayer in the name of Jesus. Let your mercy help me. Let your mercy see me through. Let your mercy locate me. Let your mercy in the mighty name of Jesus speak on my behalf for help. Father, let your mercy speak on my behalf for help. Let your mercy deliver me. Pray that prayer. Jẹ́ kí àánú ẹ gbà mí. Let your mercy deliver me. Let your mercy see me through. In the mighty name of Jesus. Jẹ́ kí àánú ẹ gbà mí. Jẹ́ Jésù Olúwa wa, in Jesus' name we have prayed. I want you to tell God, Father, in the mighty name of Jesus, those enemies, Lord, that have suppressed my life, that have seen your blessing upon my life, that has come, Jesus, to steal it or to destroy it. Let your mercy deliver me from them and deliver my blessing. Deliver all God promises upon me from the wicked one's hand, from the enemy. Ire mi lọ́wọ́ ọ̀tá mi. Àánú ló lè gbọ́ lọ́wọ́ wọn because káwọn tó mú ọ yẹn, wọ́n ní tó fún wọn lágbára. Ẹ̀bi ẹ̀ṣẹ̀ ni wọ́n ń pè é. Tó o bá béèrè fún àánú, ò lè bọ́. They will be using it against you. Let your mercy deliver me and deliver my blessing. Let your mercy deliver me and deliver my future, marriage, my children, my job, my family, whatever that you know that is not doing well or working well. Let your prayer in the name of Olúwa, jẹ́ kí àánú ẹ gbà mí. Jẹ́ kó gba ayé mi, gba àwọn ọmọ mi, gba ilé mi, jẹ́ kó gba àwọn èèyàn mi. Jẹ́ kí àánú ẹ gba iṣẹ́ mi.
Jẹ́ kó gbà mí, jẹ́ kó gba ìran mi. Let your mercy see me through. Let your mercy deliver me from the wicked one, from the devil, from death. Olúwa, jẹ́ kí àánú ẹ gbà mí. Olúwa, jẹ́ kí àánú ẹ gbà. Jésù Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run Jésù Kristi. Lè pé bo ìrànlọ́wọ́ mi wá ní ìrànlọ́wọ́ Olúwa. Now you want to pray. Father, come down to help me. Tell you, if nobody is ready to help you, if God comes to help you, you will be elevated, you will be uplifted, you will be promoted. Those people that think they are better than you, they will now see you on top of them, no matter what. I could remember my daddy, my own blood brother is my daddy now. When he was at work, when he was working with the government, God told me to tell him that God want to help him to promote him. And I told my brother, I said, God want to promote you, God want to do your transfer so that they can take. Then I asked him, where do you want to go? He told me Lagos. I said, okay. Then I said, we will pray. And he said that it's not possible because Nigeria government, all these top, top, top men on top or people on top, they do help their own people. And for the fact that we did not have anybody on top, I said, God that created them, that created everyone, is the one that promised. Then we started praying. And they call it movement order. And they moved that my brother from where he was, Kwara State or Minna or Niger State, to Lagos, where he wanted. When he got there, they put down my brother in a place that he could not get some money. He told me in warehouse. He told me and said, I was putting warehouse. So God promised was to bless me. I prayed about it. And Lagos, Okun. And I saw that my brother with a bucket to fetch water or to draw water from the ocean. The ocean, I mean, took the bucket away from him. And I heard the voice of God in my dream that, see, the bucket that he was having is even small to get water from ocean. And at the same time, the ocean has taken the bucket. I should tell him to get a room in Lagos so that I will go and pray. Then I told him he did, and I went there to pray. And God paved a way like a gutter from the sea to that room. And God really blessed her, my brother. Where will your help come from? From God. Then that my brother didn't have anybody on top at that. I don't want to mention the name of the job. Mi ò ràn lọ́wọ́ níbi iṣẹ́ yẹn àmẹ́ nìkankan, ṣùgbọ́n Ọlọ́run sọ̀kalẹ̀, Ọlọ́run dẹ̀ ó ràn wọ́n lọ́wọ́. Sọ fún Ọlọ́run, gbọ́kàn kúrò lọ́dọ̀ ènìyàn, mú ọkàn kúrò lọ́dọ̀ gómìnà àbí ọba àbí ìjòyè. Ọlọ́run á wá ṣe àwa lò á lọ ẹni tó bá máa lò fún ẹ. Tell God, Father, in the name of Jesus, let your come down to help me. Olúwa sọ̀kalẹ̀ wàá ràn mí lọ́wọ́. Olúwa wá, prayer in the name of Jesus. Heavenly Father, Olúwa lọ́wọ́ ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ lórí ogun ayé mi, ràn mí lọ́wọ́ lórí àìsàn mi, ràn mí lọ́wọ́ lórí ìpọ́njú mi, ràn mí lọ́wọ́ lórí ọ̀tá ire ayé, ràn mí lọ́wọ́ lórí ogun tó lóun ó borí mi, ràn mí lọ́wọ́ kí n lè ṣẹ́gun, ràn mí lọ́wọ́ kí n lè borí, ràn mí lọ́wọ́ kí n lè ní ayọ̀, ràn mí lọ́wọ́ Ọlọ́run kí ọ̀nà mi lè là sí rere. Come down and help me, Lord. In the name of Jesus, come down and help me, Lord. Come down. I need your help, Jesus, to be delivered, to build, to prosper, to get job, to get married. In the name of Jesus, to take whatever that belongs to me that had been taken away. Come and help me. In Jesus' name, let me ask you a question. If devil is helping someone, or the wicked one, or the government, or whatever that could be their helper, and God is helping you, which one do you think is better? If God comes, let me give you a secret. If God to help you, devil will work at your favor. Witches and wizards will work at your favor. Your masters, your manager, your director will work at your favor. If God of heaven comes to help you, the sky, the heaven, the earth, the world, the sea, everything God created will come at your favor. That is why you need God's help. Some people have been, opening, rely on the doctors, that doctor will do this, and with all the I mean, possibility, everything that they could do, they cannot help you, they can't heal you. The lawyers have tried, you are still in that case, you have not won. Many people, many professionals have tried, you are still in your you need God. Now tell God, this that will help me in my distress, in my calamities, in my tribulations, in my sadness. Father, come down. I need you. I need your help. Come, my prayer in the name of Jesus. Olúwa sọ̀kalẹ̀, Ọlọ́run sọ̀kalẹ̀, wá ràn wá lọ́wọ́, wá ràn wá lọ́wọ́. Ọlọ́run wá ràn mí lọ́wọ́. Come to help me, Lord. Come down, Jesus, to help me. Come down, God, to help me. Olúwa ràn wá lọ́wọ́. Ọlọ́run wá ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù láti ṣe àṣeyọrí, láti di ọlọ́rọ̀, láti di ọlọ́lá, láti ṣe tó mi dé, láti restore everything that had been broken. Ọlọ́run wá ràn mí lọ́wọ́, ràn àwọn ọmọ mi lọ́wọ́. Pray for your children, your for family, your world, your country, your Olúwa ràn wá lọ́wọ́, orílẹ̀-èdè wa lọ́wọ́, help me in wherever that my ability is not up to, in everything that I am. Olúwa wá ràn wá lọ́wọ́. Take your us. Olúwa wá ràn wá lọ́wọ́, ràn mí lọ́wọ́ láti tọ́ ọmọ, ràn mí lọ́wọ́ lórúkọ Jésù láti ní ayọ̀, ràn mí lọ́wọ́ kí n lè gba ire ayọ̀ mi, ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kí n lè gba ẹ̀tọ́ mi, ìpín mi, ràn mí lọ́wọ́ láti ibi gíga wà. In Jesus' name I want you to tell God, Father, in the mighty name of Jesus, gbogbo agbára tó lòdì sí ìrànlọ́wọ́ mi, gbàdúrà, kì í sọ Ọlọ́run ni ò ràn ọ́ lọ́wọ́. God is there to help you. Is there. God help is there. But there are some powers that do not want you to be helped. There are some powers that are blocking. There are some powers that are limiting your help. You need to pray against those powers. Every or any power, any demon or any spirit, whatever power that is against my help from you, that is against my help from anywhere that my help is, Father, destroy such a power. Ọlọ́run ṣèdájọ́ agbára náà. Father, judge such a power. Prayer in the name of Jesus. Ọlọ́run ṣèdájọ́ agbára tó lòdì sí ìrànlọ́wọ́ mi. Ọlọ́run ṣèdájọ́ ẹ̀mí tó lòdì sí oore mi. Ṣèdájọ́ agbára tó lòdì sí ayọ̀ mi. Father, judge such a power. Judge such a that is against my help, that is against my promotion, against my upliftment. Father, judge such a power. Ọlọ́run ṣèdájọ́ ẹ̀mí náà. Ọlọ́run ṣèdájọ́ ogun náà. Ọlọ́run ṣèdájọ́ agbára náà. Ṣèdájọ́ ọ̀hún, ṣèdájọ́ ewé àtegbò ọ̀hún, ṣèdájọ́ òrìṣà ọ̀hún, ṣèdájọ́ ọba ọ̀hún, ìjòyè ọ̀hún, ṣèdájọ́ alágbára náà lórúkọ Jésù. Gbogbo alágbára ayé tí ò ran orílẹ̀-èdè wa lọ́wọ́, gbogbo alágbára ayé tí wọ́n dorí ayé kodò, dorí orílẹ̀-èdè kodò, tí ojú ènìyàn ní ìlú ní àgbáyé, gbogbo agbára tí wọ́n ní lórúkọ Jésù, Ọlọ́run ṣèdájọ́ wọn, gbogbo ọgbọ́n wọn. Father, judge them. Every leaders, every whomever they are that are on throne, that are punishing the whole, punishing, who torment people. The Father, judge them. Any president, any that has been a representative of the devil to torment people on earth, to torment the nation, to torment the world, whoever is, whatever power that is, God destroy their power in the name of Jesus. Ọlọ́run ṣèdájọ́ agbára, gbogbo agbára ogun ni o, agbára bomb, agbára òfin, agbára òkùnkùn, agbára ayé, agbára àwọn olórí ń lò, tí àwọn olórí orílẹ̀-èdè, olórí ìpínlẹ̀, olórí ìlú, olórí àdúgbò, olórí ìjọ, olórí mọ́sálásí, olórí òrìṣà, gbogbo alágbára ayé, agbára tí wọ́n ń lò láti da ayé rú, láti pọ́n ènìyàn lójú, láti ní àwọn èèyàn lára. Ọlọ́run ṣèdájọ́ agbára náà lórúkọ Jésù. Ó ní kò sí fi ọmọ lọ́wọ́. Ó ní tí mo bá ṣe ìdájọ́ òdodo ní ìdájọ́ mi, akọ́pẹ́ àti dá aládé ayé lẹ́jọ́ náà ní orúkọ Jésù. Ní ìsìn jáde, ó sì máa lọ. Mo sí wọn ní nípò, sọ wọ́n di asán, mo bà àmì wọn jẹ́, torí akọ́pẹ́ àmì òní ó dààmú àwọn kèfèrí ní orúkọ Jésù. Akọ́pẹ́ àwọn sọ gbàgbàlẹ̀ àti gbogbo ìmọ̀kalẹ̀, gbogbo agbára tó lòdì sí ìmọ̀ Ọlọ́run, àmú wá sí ìgbèkùn ní ìtẹ̀bani. Mo sọ ọ́ sọ ayé agbára òkun, Agbára oṣó, agbára àjẹ́, agbára lẹ́bọlóògùn adáǹṣe tó fi ń ṣe bí, agbára àfáà tó fi ń ṣe bí, agbára ọlọ́rọ̀ ayé tí wọ́n fi ń ṣe bí. Ọ̀pọ̀lọpọ̀ olówó wà lábẹ́nú tí wọ́n ń sponsor ibi. Mo fi yín bú, mo fi agbára yín Ọlọ́run ṣèdájọ́ wọn. Gbogbo agbára tí ò jẹ́ káwọn èèyàn nísinmi, agbára tó ń pọ́n wọn lójú, Ọlọ́run ṣèdájọ́ ẹ̀, Ọlọ́run ṣèdájọ́ ẹ̀, Ọlọ́run ṣèdájọ́ ẹ̀. Mo fi ẹkùn ọ̀hún bú, mo fi ìbùbá rẹ bú, mo bọ́ lórúkọ Olúwa tó dá ọ àti wà pẹ̀lú nípasẹ̀ rẹ̀ lé adá ọ ládá ohun gbogbo lẹ́yìn àkòdó nkúnnú tí a dá mú. Mo sọ agbára ẹkùn ìbú, mo fi agbára mo ní ẹjẹ́ ní orúkọ Jésù Kristi. Koríko ni yóò gbẹ, ìtànná ni yóò rẹ̀. Inú rẹ̀ láti mọ́ gbogbo wà, ìta òtínú rẹ̀ mú òfin àti ẹ̀mí dá wọn. Síbẹ̀ ọ̀rọ̀ náà ni ó ṣe ìdájọ́. Wọ́n pé kì yóò sí òkúta kan lórí òmíràn mọ́. Koríko gbẹ, ìtànná rẹ̀ dànù. Tó bá jẹ́ ti òkùnkùn ni, Bíbélì wípé wọ́n tó bá jẹ́ ti òrìṣà pálá ní koríko ni wọ́n di. Bíbélì wípé erùpẹ̀ ni wọ́n padà di erùpẹ̀. Tó bá jẹ́ ayé ni, ayé ò lọ tó tìfẹ́kúfẹ́ rẹ̀ ní orúkọ Jésù. Tó bá jẹ́ ọlọ́rọ̀ ni, tó bá jẹ́ owó ni, tó bá jẹ́ alágbára ayé náà lè súnmọ́ láti ní ayé lójú, pọ́n ayé lójú. Mo bá ọ wí, mo fi ọ bú, mo bà mí ẹ jẹ́, mo bà gbára ẹ jẹ́, mo sọ di asán lónìí lórúkọ Jésù. Kí ìdájọ́ bá ọ. Mo gbàdúrà lórúkọ Jésù kí ẹ̀yin èèyàn rí ìrànlọ́wọ́ gbà lórúkọ Jésù, kí ọ̀nà yín là sí rere. I want to pray. I want you to be saying amen. Heavenly Father, I thank you for what you have done today. Father, I thank you for you to have even ready to help you. Father, we've been waiting upon you. We've been waiting. We've been waiting, working so hard and expecting you. It is now the right time, Father, to receive help from you. This is your own promise, Lord. I pray, oh Lord, whatever sin in your people's life, in my own life, that is hindering the blessing or the help from above, that has given us to the devil and that has given our blessing to the enemy. Father, in the mighty name of Jesus Christ, I pray for your mercy. I pray, oh Lord, for your mercy, and I request for your blood. In the mighty name of Jesus, be merciful unto your people, oh Lord. And I pray, Lord, because it is written that the Spirit of God has been given unto me, that whatever I ask you shall be done and be given unto me. And the Bible says, whatever I ask of just as well be done, so that the Son will be glorified in his Father. I ask the name of God, help from above, help that will uplift us, that will set us up, that will set us above all our enemies, that will set us the edge of that place, Lord. Father, I ask for your help. Let your help in the name of Jesus come down. Let your help visit your people. Let your people receive your help in the name of Jesus. Any power that get help in any way, in any form that they are expecting help from you, in the mighty name of Jesus, any evil power, any wicked power, any idol power, witches and wizards, devil, demon, any evil authority that is against their help, I rebuke such a power. I rebuke you. I destroy you in the name of Jesus. In the mighty name of Jesus. A kọ pé nípa ti agbára kò sí ọkùnrin tí ó borí tèmi. Tí ọ̀tá bá gbé níwájú mi lẹ́ẹ̀kan ní ìgbà mi, yóò ṣókùnkùn yóò sì máa yọ̀ ni. Ní orúkọ iná kó jó agbára ọ̀tá run. Let your fire come from heaven and destroy and consume any power in the name of Jesus. I set you free and I declare your help to come from above. Receive your help in the name of Jesus. And I God to empower you, to enable you and give you more strength. It shall be well with you in the name of Jesus. Thank you, oh Jesus. Thank you. I could see a lot of people rejoicing, jubilating because I come from above. I will continue with this next week, and I know God will perfect what He has promised. God will perfect what He has said. You shall surely receive help. Your life will never remain the same. Any power around you working against you shall surely be destroyed. Look around yourself in the name of Jesus and jubilate and to rejoice in the Lord. It shall be well with you. Sorry for this delay. I started late. I was doing something on my laptops to get to the page. I'm so sorry. Next week will not be. If Jesus tarry, we shall see next. Thank you, Jesus. I don't have time to be saying what God is revealing to me now, but you yourselves shall see it. In the name of Jesus, God is good and God has come to help. He will deliver you and lift you. In Jesus' name, we are free. Thank you for coming on. God and save you. You will be empowered.
Nothing of evil shall befall on you. It shall be well with you. Kò sógun tó máa borí yín. Ọlọ́run á jà fún yín. Yóò mú yín lékè. Ẹ̀yin lẹ máa rẹ́yìn. Ó ṣàrí yìí. Thank you.